Appreciate your humility torí Báwo la ṣe jẹ́ ká kàn pè yín out of the blues.
Àṣẹ.
For you to show up amongst us today, we are very grateful. We thank you in advance for your time and for all the wisdom that you're going to impart on us today. Ẹ ṣeun gan, a dúpẹ́ o.
Thank you.
As we begin, I think anyone else who wishes to say a few words of welcome, please go ahead and do it. Guys in the chat, by all means, Any gifters, please go ahead and appreciate our Kabiyesi as well.
PFA.
We hope to have a really good and lovely session today. So over to you, Busuyi, or anyone else who wishes to formally welcome Kabiyesi that is on the stage.
Thank you. Yeah, thank you very much, Aris Accent. That will be PFA. So, PFA, do you mind doing us the honors?
Ògbóni, kábíyèsí o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ pẹ́ lẹ́nu.
Ọmọọba. Ọmọọba.
Kọrin kése. Kábíyèsí sà, kábíyèsí sà.
Mo ń jẹ́ o.
Kábíyèsí sà, ẹ ṣeun gan-an.
Àṣẹ o.
Ẹ ṣeun gan-an, ẹ ṣeun gan-an.
Àṣẹ. Ẹ ṣeun.
Tí àwọn ọmọ yín pè yín tẹ́ ẹ jẹ́ wa, lágbára Ọlọ́run, lágbára àwọn tán nílẹ̀, lágbára àwọn tán ti ṣe é síwájú, ẹ pẹ́ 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 lórí àlééfà àwọn bàbá yín.
Olúwa ṣeun.
Àṣẹ apẹ́ lẹ́nu kọrin kése.
Àṣẹ.
Àwọn olórí wọn á ṣiṣẹ́ bí pẹ́ pẹ́ pẹ́, abẹ́rẹ́ ìrùkẹ̀rẹ̀ adókinni lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan. Thank you very much for honouring our invitation, even at a very short notice. Ẹ sì tún ẹ tún pọ́n wa lé torí àpọ́nlé gidi lẹ fún wa. I mean, to get an Aláyélúwà on stage and having to sit amongst us is a real privilege. And gẹ́gẹ́ bí custodian of our tradition and culture tẹ́ jẹ́, a nígbàgbọ́ wípé we will learn a lot from you today. Some of the things tá ti kà nínú ìwé, ẹ tún máa fòǹtẹ̀ tẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. I am very confident of that, and a gbàdúrà yìí pé k'Olódùmarè kó jọ nínú àánú ẹ̀, gbogbo eléyìí tá a bá máa ṣe lénìí, ká má ṣe èyí tó máa hun wá. A ti ṣèbà àwọn àgbààgbà, àṣebà ọmọdé, àṣebà ọkùnrin, àṣebà obìnrin.
Àmín àṣẹ.
Kí bá ṣe fún wa lénìí kójú wa ṣe. Thank you very much for joining us, kábíyèsí. Kábíyèsí o.
Ẹ ṣeun, kábíyèsí. Ẹ ṣeun.
Ṣe thank God, thank God. Ọba kí yín.
Yes, sir.
Kábíyèsí o, kádé pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ lẹ́ẹ̀kan sí o.
Listening.
All right, sir. So, kábíyèsí, a dúpẹ́ pé wá pípẹ́ àpè yín, ẹ wá àsìkò láti wá rí wa ní orí ìkànnì yìí. Nǹkan tó lọ síbi ọ̀rọ̀ ìbéèrè, ó láwọn ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí béèrè, nǹkan bóyá ó ní ọ̀rọ̀ kan tẹ́ lè fẹ́ sọ láti kí àwọn tó ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni sir.
Well, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìpè tí ẹ pè mí yìí. I'm grateful. I thank all of you that has organized this program. Though, this period is celestial period in Imeko, and there are lots of meetings here and there. And with the issue of network problem, I have been what I mean at the listings. But nevertheless, with the little time we have, all that we want to say will be educative and meaningful by God's special grace.
Àṣẹ.
So mo kí gbogbo yín ní.
Àṣẹ. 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 Ẹ ṣeun, kábíyèsí.
Yes, ẹ ṣeun o.
Yes, sir. Ẹ ṣeun, sir. Ẹ ṣeun, kábíyèsí.
Yes, you can go ahead.
Absolutely. So a máa bẹ̀rẹ̀ pẹ̀lú a máa ṣe tá bá ṣe ń béèrè àwọn ìbéèrè yìí, a máa ṣe àmúlùmálà òyìnbó àti Gẹ̀ẹ́sì àti Yorùbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan nítorí àwọn ẹlòmíì tó lè wà ní orí ìkànnì, ṣùgbọ́n tẹ́ pé bóyá Yorùbá wọn kò
Code mixing and code switching.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. So bí a kà bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ yìí, tẹ́ sọ pé this is a celestial event tó ń ṣẹlẹ̀ ní Ìmẹ̀kọ.
Mo fẹ́ ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tẹ fi bẹ̀rẹ̀, kábíyèsí, wípé kí ni what's the importance of the Celestial movement in Ìmẹ̀kọ, and kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin tẹ́ jẹ́ kábíyèsí, ẹ̀yin tún bí ìgbà tó jẹ́ pé nǹkan tó ń ṣe wà lára kàlẹ́ndà tí yín ní bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nísìnyí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìmẹ̀kọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. So kí ni what's the importance of Celestial to the city of Ìmẹ̀kọ?
Well, the importance of Celestial Church of Christ in Imeko during this time, Imeko is their own Jerusalem. Every Celestian regard Imeko as his or her own Jerusalem. So it is annual event that they come for pilgrimage to Imeko, the way people go to Mecca or Jerusalem. So lásìkò yẹn, we do receive a lot of visitors, a lot of people. And because of that, we have to caution, to involve in cautioning them not to overspeed, so that they are come to rejoice, that bad news will not be heard about the town. Pé ìgbà táwọn kan lọ sí Mẹ̀kọ ni wọ́n l'accident ni wọ́n ṣe. So ó jẹ́ nǹkan tí gẹ́gẹ́ bí ọba a gbọ́dọ̀ mójútó. And ẹ mọ̀, lórí ọ̀rọ̀ leadership ńgbà míì tussle fẹ́ máa wà, onílù ò sì ní jẹ́ kí ìlú ó bàjẹ́. We have to intervene to see that there is no problem in the community. Ìgbà míì lára wọn á ti lọ ralẹ̀ tó jẹ́ pé ilẹ̀ yẹn á di crisis, so ọba ní láti dá sí i, because God has used celestial pilgrimage to Ìmẹ̀kọ to project the image of Ìmẹ̀kọ, not only Ìmẹ̀kọ but the entire Ketu land in Nigeria. So importance wọn gangan, projection of our image, projection of our name to outside world is the great importance of celestial pilgrimage to Imeko. Thank you.
Thank you, ẹ ṣeun kábíyèsí. Thank you so much for that. Mo a gbọ́ fọ́nrán kan tẹ́ ti sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ tó wà láàrin Ìmẹ̀kọ àti Kétu àti Ọ̀yọ́ gan fúnra rẹ̀. Ṣùgbọ́n fẹ́ kí tẹ́ bá lè bá a sọ ìtàn Ìmẹ̀kọ, like what's the history of Ìmẹ̀kọ? How did Ìmẹ̀kọ come to be, and what, if you don't mind, explain to us what's the relationship between Ìmẹ̀kọ lápá kan àti Kétu àti Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀.
Well, history is better narrated in the local language.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn èèyàn tó ṣètàn, tá a bá fẹ́ sọ̀tàn wọn, èdè wọn náà ló tọ́ ká fi sọ̀tàn wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìlú Ìmẹ̀kọ kò kọ́kọ́ jẹ́ Ìmẹ̀kọ in the beginning. Ẹnìkan ní Ilé Ifẹ̀ tó jẹ́ ọmọ ọba, òun ni ọba kàn. Ìgbà tí ọba sì kàn án, torí pé ó jẹ́ èèyàn tó le, disciplinarian ni wọ́n fi porúkọ rẹ̀ ní Ṣòpàṣán. Ṣòro-pàṣán gangan gan làwọn Ifẹ̀ pè é, ṣùgbọ́n Kétu dialect, Ṣòpàṣán ni àwa pè é. Ìdí nìyẹn tí wọ́n fi ń sọ pé Alákétu jogún adé. Ẹnì yìí, Ṣòpàṣán yìí, ọmọọba Ṣòpàṣán yìí, òun ni Ifá mú láti jọba. Babaláwo 16 ní máa dífá fọ́ba lótùú Ifẹ̀ nígbà yẹn. Ìkíní ni Àràbà, Àràbà Ifá. Ìkẹrìndínlógún, torí àkókò, òun ni Elésì. Gbogbo àwọn babaláwo 16 dífá. Ifá fọre, ó mú Ṣòpàṣán pé òun lọ́ba kàn lótùú Ifẹ̀.
Ẹni ọba sì kàn ni wọ́n á gbé adé fún. Wọ́n gbé adé fún Ṣòpàṣán. Ó kù ọjọ́ tí wọ́n ṣe gbogbo ètùtù, ó kù ọjọ́ ìmújáde gẹ́gẹ́ bí ọba. Àpọ̀lọpọ̀ nílùú wọn láwọn kọ̀ ọ́ lọ́ba torí pé òun rorò èèyàn ni. Ah, kí leléyìí? Wọ́n láwọn kọ̀ ọ́ lọ́ba. Ìlú pín, àwọn babaláwo náà wọ́n pín. Nínú àwọn babaláwo 16, àwọn méjì, Àràbà Ifá tó jẹ́ àkọ́kọ́ àtẹlẹ́sì tó jẹ́ òun ló gbẹ̀yìn, àwọn nìkan ṣo àwọn méjì yìí ni wọ́n gba náà ní àwọn abájọ pàṣán lọ. Wọ́n bá da Ifá, wọ́n ní ọba ni kó gbádé kò nílùú yìí, pé wọ́n ní wọ́n á tẹ ilẹ̀ tiẹ̀ ibi tá a dé adé yẹn sí. Ṣùgbọ́n ibi tí ó bá ti dé tí wọ́n rí abuké, tí wọ́n fi abuké ṣe abuké yẹn lẹ́ran ètùtù tí wọ́n á fi ṣe ètùtù ìlú, pé kò sí nǹkan tí tú ike lẹ́yìn abuké. Ìlú tí a lọ tẹ̀dó ìlú yẹn, nǹkan ò lè tú láti fọkàn ìbalẹ̀. Ọba Ṣòpàṣán ó gbéra, babaláwo Àràbà, babaláwo Elésì, àwọn náà wọ́n dìde, wọ́n gbéra tọ̀ ọ́ pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ Ṣòpàṣán. Ìgbà wọn dé Òkè Ọ̀yán, Òkè Ọ̀yán yẹn lè ní ibi tí wọ́n kọ́kọ́ dé sí nìyẹn. Wọ́n ń pe ibẹ̀ ní Ahoro Ìjẹ́dùkù. Láti Òkè Ọ̀yán yẹn lọ́ba Ṣòpàṣán wà tí Ifá sì ti pè é ní ẹni tó ní Kétu, Alákétu, torí pé Kétu ni Ifá sọ pé òun náà lọ tẹ̀ ńgbà tí wọ́n ti kọ́ lọ́ba ní Ifẹ̀. Ibẹ̀ ló wà tí wọ́n gbé adé sí i lórí gẹ́gẹ́ bí ọba, adé tó gbé jáde kò ní Ifẹ̀. Ibi tá à ń sọ yìí, ó wà lórí ilẹ̀ Mẹ̀kọ́ lénìí. Ìgbà tó yá, Ṣòpàṣán dàgbà, wọ́n á rábùké lénìí, wọn ò rí, wọ́n bá kúrò níbẹ̀, ó tún dibì kan tá à ń pè ní Àrókẹ́tu, ibi táwọn Kétu dúró sí. Ní Àrókẹ́tu yẹn, ibẹ̀ ni Ṣòpàṣán, ibẹ̀ ló jáde láyé sí. Ìgbà tó jáde láyé, wọ́n wá gbé e lọ sí ibi tí wọ́n kọ́ tẹ̀dó sí, tí í ṣe Òkè Ọ̀yán, odò kan tá à ń pè lọ́yàn nígbà àtijọ́. Ìgbà tó wá yá, odò yẹn ló wá pín ìran àwa ọmọ Ṣòpàṣán Alákẹ́tu, ló odò yẹn làálàá láàrin wa àti àwọn ọmọ Ọ̀rànmíyàn tí í ṣe Aláàfin Ọ̀yọ́ tó tẹ Ọ̀yọ́. Alákẹ́tu Ṣòpàṣán, ńgbà tí wọ́n gbé òkú ẹ̀ padà sí ibi Òkè Ọ̀yọ́ tí wọ́n kọ́ dé sí nígbà tí wọ́n kò nífẹ̀ẹ́. Alákẹ́tu Ṣòpàṣán, àwọn ọmọ tó bí, ó bí ọmọkùnrin mẹ́rin, a ò mọyì ọmọbìnrin tó bí o, bẹ̀tẹ̀ ọmọkùnrin mẹ́rin, ọmọkùnrin mẹ́rin. Ìkan ń jẹ́ àkọ́bí ń jẹ́ Móyèdé, èyí tó tẹ̀lé ń jẹ́ Olúmẹ́mù, ẹ̀kẹta ń jẹ́ Àdìmúlà, Àdìmúlà ní Kétu dialect, bẹ̀tẹ̀ òun náà ń pè ládìmúlà ní Ifẹ̀ Ọ̀yọ́ dialect yẹn, Àdìmúlà. Ẹ̀kẹrin ní Kọ́lédòyè. Ètò ìsìnkú Ṣòpàṣán, mo rò pé wọ́n ránṣẹ́ sí àwọn èèyàn kan láti Ifẹ̀ Ìgbà tí wọ́n ń lọ Ìdó Ọ̀rànmíyàn, Ìdó Ọ̀rànmíyàn, wọ́n mú Àdìmúlà padà lọ sílé Ifẹ̀. Ìdó àwọn tó lọ tẹ Ṣàbẹ́dó, wọ́n mú Olúmẹ̀mù, wọ́n mú un lọ. Ìdó ó kó àwọn ọmọ méjì, èyí àkọ́bí Móyèdé àti Kọ́lédòyè. Níbẹ̀ ni àwọn tó kù wọ́n padà sí Àrókètù. Àwọn babaláwo yìí wọ́n padà sárókètù pẹ̀lú àwọn èèyàn wọn. Ìgbà tó yá, babaláwo Elésì ó ní òun ò tún bá wọn tún lọ bìkan mọ́, òun ń kọjá sínú igbó ńlá yìí. Bó ṣe adopt àbígbẹ̀yìn ọba tá à ń pè ní Kọ́lédòyè, òun nìyẹn ló mú Kọ́lédòyè, ló mú sẹ́yìn. Òun ló fi Kọ́lédòyè, òun ló sọ Kọ́lédòyè. Igbó tí wọ́n wọ̀, igbó tí wọ́n wọ̀, bàbá babaláwo Elésì yìí, òun gangan gan, mo rò pé orúkọ ẹ̀ gan ni Aséèrè. So nínú igbó ńlá yẹn, ibẹ̀ wọ́n tẹ ìlú dó sí táwọn pè ní ilé Aséèrè, tí bàbá Elésì sì fi Kọ́lédòyè gẹ́gẹ́ bí ọmọ ọba, ọmọ ṣòpàchán, tó fi jẹ olú níbẹ̀. Àwọn tó kù l'Árókètù, ọba tó máa take over òun ni Òwè. Òwè yẹn ló kó wọn kó l'Árókètù lọ sí Ìdó. Ìdó yẹn là ń pè ní Ìlíkímu lénìí ní ilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀. Lára àwọn tó kù tí wọ́n fi ṣọ́ Àrókètù tí wọn ò bá wọn lọ, àwọn yẹn ló darapọ̀ mọ́ àwọn igun ti Kọ́lédòyè. Igun ti Kọ́lédòyè yẹn, àwa ni wọ́n ń kì ní ọmọ Elésì lénìí, torí bàbá tó adopt wa. Àwọn ni wọ́n kúrò ní ilé Aséèrè ni wọ́n wá sí ibi tí wọ́n tẹ̀dó tá ń pè nílé Ìgbìnrè. Ilé Ìgbìnrè yẹn, òun ló di Ìmẹ̀kọ àkọ́kọ́ nínú kòtò. Àwọn tó kù ta ní wọ́n tún lọ kúrò l'Árókètù, àwọn yẹn ìgbà wọ́n kúrò ní Ìdó, Ìdó yẹn ni wọ́n fi ìyàwó ọba tó kó wọn kúrò ńbẹ̀, ibẹ̀ lòwe jẹ, Ìdó yẹn lòwe náà ṣẹ́ sí, kó tó wá kan títí títí tí ó fi kan ọba Ẹ̀dẹ́. Ẹ̀dẹ́ yẹn ló kó wọn lọ síbi tá à ń pè ní Lékètù lénìí. Ní ibi tá à ń pè ní Lékètù lénìí, a ti ń jẹ́ Kétu kí wọ́n tó tẹ ilé Kétu. Láti Ilé Ifẹ̀ láti ń gbé Kétu bọ̀, torí bàbá yẹn ibẹ̀ wọ́n ti dífá fún un. Ṣùgbọ́n nílé Kétu ni wọ́n ti wá rẹ́ran ètùtù, ni wọ́n rí abuké tí wọ́n fi ṣe ètùtù ní ilé Kétu fi di kápítà gbogbo àwa ilẹ̀ Kétu ní lénìí. Torí ẹ̀ ní tí Alákẹ́tù bá máa ṣètùtù ọba, tí wọ́n bá mú Alákẹ́tù kan tí ò bá tí ì dé Mẹ̀kọ, Ìmẹ̀kọ lákọ́ á bẹ̀rẹ̀ ètùtù ọba ẹ̀, torí ibi tí à ń pè ní Mẹ̀kọ lénìí, ibẹ̀ ni Alákẹ́tù kọ́kọ́ settle sí, àti settlement àkọ́kọ́ àti settlement ẹ̀kejì. Ìbáàjókè Ọ̀yàn tá a pè ní Ahoro Ìjẹ́dùkù, ìbáà jẹ́ Àrókẹ́tù, ibi tá à ń pè ní Mẹ̀kọ lénìí òun ni. So ibi méjèèjì ìtọ́ ìlàlákẹ́tù á fi wá bẹ̀rẹ̀ ètùtù ẹ̀ níbí. Òun ló sì jẹ́ làwa ò kì í fi ń gbéraga sí Alákẹ́tù. Lóòótọ́, ìran tiwa dúró, Ìdó tiwa dúró ní àbígbẹ̀yìn Alákẹ́tù àkọ́kọ́ ni wá. Number one, Ìgbà tí wọ́n sì ń bọ̀ láti Ilé Ifẹ̀, wọ́n sọ pé wọ́n á wá tẹ Ìmẹ̀kọ. Kétu ni wọ́n ti sọ fún wọn láti Ilé Ifẹ̀. Alákẹ́tù sì ni bàbá wa ń gbé bọ̀, ọmọ Alákẹ́tù. Bó tiẹ̀ jẹ́ pé Alákẹ́tù àkọ́kọ́, Alákẹ́tù èkejì, Alákẹ́tù ẹ̀kẹta, Alákẹ́tù ẹ̀kẹrin, Alákẹ́tù ẹ̀karùn-ún, wọn ò dé Ilé Kétu yẹn. Alákẹ́tù ẹ̀kẹfà òun ló kó wọn dé Ilé Kétu. Bí ìtàn àwa Kétu ṣe jẹ́ nìyẹn. Òun ló sì fà á ìgbà tí Alákẹ́tù ẹ̀kẹfà tó ń kó àwọn èèyàn kúrò ní Ìdó, ìyàwó ẹ̀ ti lóyún, ó ti fẹ́ bí, kò lè rìn mọ́. Bí ìyàwó ẹ̀ àti ìyá ẹ̀ ṣe dúró nìyẹn. Ìgbà tí wọ́n máa ṣètò, tí wọ́n máa dé ibi tá à ń pè ní Ilé Kétu lénìí, tá à ń pè ní Kétu, tí wọ́n máa rí ẹran ètùtù, tí wọ́n máa ṣètùtù tán, ni wọ́n ránṣẹ́ fún ọ wáyé pé aya ẹ̀ ti bí ọmọ. Aya ẹ̀ tó bí ọmọ ni wọ́n ránṣẹ́ pé kílùú lọ kí ọmọ, kílùú lọ kó ọmọ, kílùú lọ kẹ́ ọmọ. Ìlú yẹn ló di ìlú Kẹ́mọ, ìlú Kímọ, ìlú Kómọ. Tá à ń pè ní Ìlíkímu lédè táwọn pronunciation àwọn French tó ìlú Kímọ ni. Bá a ṣàṣe bẹ̀rẹ̀, àwọn míì nílẹ̀ Kétu, ilé Kétu yẹn ni wọ́n dé, làwọn ti yà, ni wọ́n ti yà lọ sí gbogbo ilẹ̀ Kétu tó kù ni wọ́n ti yà. Ṣùgbọ́n àwa Ìmẹ̀kọ, Alákẹ́tù àkọ́kọ́, níbi tó ṣẹ sí ibẹ̀ làwa wà yìí tó ń jẹ́ Ìmẹ̀kọ, tá a fi jẹ́ ọmọ Alákẹ́tù. Àbígbẹ̀yìn ẹ̀ òun sì ló ṣe àwa sílẹ̀.
Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun. Ah, ọjọ́ lọ́wọ́ pẹ́ sà. Ìbéèrè tó kàn ni pé bẹ́ẹ̀ ṣe sọ báyìí sìn, ó dàbí pé ó dá wa lójú wípé Ifẹ̀ ní Ṣópàsán ti kúrò láti lọ sí ilẹ̀ Kétu.
Òun ló yẹ kó jẹ ọba nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè nífẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni kábíyèsí, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mo fẹ́ béèrè ni pé kí wá ní ìbáṣepọ̀ láàrin Ìmẹ̀kọ àti Kétu tó ń jẹ́ bí ẹ̀yà kan lára Yorùbá pẹ̀lú Ilé Ifẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí, kábíyèsí?
Ẹ ṣe rí nínú ìbéèrè àkọ́tẹ́ ẹ béèrè, ẹ sọ̀rọ̀ kan Ọ̀yọ́, mi ò sì mẹ́nu bà á. Kí n tó lọ sí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì yẹn, màá sọ̀rọ̀ kan Ọ̀yọ́. Ọ̀yọ́, nígbà tí àwa tá a jẹ́ Ìmẹ̀kọ tá a kúrò ní, àwa tí à ń jẹ́ Mẹ̀kọ lénìí, gẹ́gẹ́ bí òyìnbó ló wá kọ̀ yẹn sílẹ̀ pé a kúrò nínú kòtò Ìmẹ̀kọ àkọ́kọ́ ní wọ́n kọ sílẹ̀. Wọ́n ní pẹ̀lú gbogbo nǹkan táwọn rí, mo rò pé archaeological fact wọ́n ní pẹ̀lú gbogbo nǹkan táwọn rí, Ìmẹ̀kọ tó wà látàkè yìí, pé a kúrò nínú kòtò ní 200 years ago, ní 1906 ni wọ́n sọ bẹ́ẹ̀. So ìgbà tí wọ́n sọ pé a kúrò nínú kòtò láti wá sí àtàkè yìí ní 200 years ago ní 1906, la bá gbé gègéle pé òkè, ẹ jẹ́ ká yọ 200 years kúrò nínú 1906. Ìyẹn ló mú àwa máa sọ yìí pé minus, plus or minus, nǹkan tí wọ́n sọ náà ni pé a kúrò nínú kòtò ní around 1706 wá sí àtàkè yìí. Ìyẹn Ìmẹ̀kọ tó kúrò nínú kòtò wá sátàkè. Ní àtàkè tá a wá dé ní around 1706 yẹn, àwọn ìran kan tí wọ́n ń pè wọ́n ní Oǹdó, Òǹdóko. Àwọn Òǹdóko wọ̀nyí, wọ́n ní ọmọ Aláàfin Ọ̀yọ́ ni wọ́n. Bí wọ́n ṣe wá jẹ́ ọmọ Aláàfin Ọ̀yọ́, Nígbà yẹn, èèwọ̀ ni kí obìnrin bí ọmọ méjì, ìbejì is abomination, àtìyá àtọmọ wọn á lọ pa á ni. Torí ẹ̀, lọ́pọ̀ ìgbà táwọn èèyàn mi bá ń sọ pé àwọn òyìnbó wá bà àṣà wa jẹ́, kì í ṣe gbogbo àṣà wa náà ló dáa tán. Ọpẹ́lọpẹ́ àwọn òyìnbó ni wọ́n à ń pa àwọn ìbejì ni wọ́n dá a dúró. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Táíwò ni bàbá mi, kàá rí mi bí torí wọ́n á ti pa òun àtìyẹ́ ẹ̀. Nígbà yẹn nílẹ̀ Yorùbá, ìyá tó bá bí ọmọ méjì, ó wáyé orí ibú ni, torí wọ́n á pa á ni àtọmọ ẹ̀. Èèwọ̀ ni pé àbàmì nǹkan ṣẹlẹ̀ ni nígbà yẹn. Torí ẹ̀, ọba Aláàfin Ọ̀yọ́ kan wà ní tó bí ọmọ, tíyàwó ẹ̀ bí ọmọ méjì kan nú àwọn ìyàwó ẹ̀ bí ọmọ méjì. Nínú ìyàwó ẹ̀ tí ó bí ọmọ méjì yìí, wọ́n ní láti pa wọ́n ni. Ṣùgbọ́n kábíyèsí wá pé àwọn tó jẹ́ olùfẹ́ ẹ̀, ẹ̀yin lẹ máa mú obìnrin yìí kúrò nílùú àtàwọn ọmọ ẹ̀kọ́ ọmọ yìí kúrò nílùú, ẹ má pa wọ́n o. Àwọn yẹn ni wọ́n sọ fún wa pé wọ́n di àwọn Òǹdókò yẹn. Òǹdókò yẹn ni wọ́n ní wọ́n di Òǹdó lénìí. Ṣùgbọ́n láti inú àwọn ọmọ Aláàfin Ọ̀yọ́ yìí láti rí àwọn Òǹdókò yìí tí wọ́n pe àpèjá àpèkúrú ẹ̀ ní Oǹdó nípínlẹ̀ kan. So àwọn yẹn ni wọ́n wá. Ìgbà tí wọ́n wá nú kòtò míì ni wọ́n rí àwọn tó wà látàkè yìí tí wọ́n jẹ́ ìran Alákẹ́tù làwọn àwọn ìdú ọmọ Aláàfin Ọ̀yọ́ yẹn náà wá bá àwa náà ni wọ́n fi ń òun ni bá a bá fẹ́ sọ̀rọ̀ Ìmẹ̀kọ lénìí, à á sọ pé Kétu Ọ̀yọ́ parapọ̀ wá di ọ̀kan ṣoṣo, ló fi jẹ́ pé ìran àwọn ọmọ Òǹdókò yẹn wọ́n wá jọyìn àwọn ìran ọmọ.
I think we lost Kábíyèsí. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ̀yin tẹ́ wà lórí pẹpẹ, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Okay. Ó dà pé kábíyèsí.
À ń gbọ́ ọ. Ah, yéè, a máa dáwọ́lé network ilé ni o.
Kábíyèsí ti rebete o.
Ẹ ṣáà ká máa ní
Ah, ìtàn yẹn ń dùn, ó ń dùn mọ̀ràn ìmọ̀ràn yín.
Ẹni
In fact, ṣó mọ̀ pé látẹ̀ní lọ, ìsọkúsọ tí mo máa ń sọ tí màá ní ṣó pa sán, ṣó ò pa sán, ṣó rò pa sán.
ṣó pàṣán Ṣó pàṣán wà tó pé
Bẹ́ẹ̀ ni ṣòro pasán ni. Ọ̀gbẹ́ni PFA, ah, ó dàbẹ̀ ni pé èmi àtẹ̀yìn afẹ́ tán bákan bákan o pẹ̀lú ìtàn tá à ń gbọ́ yìí.
Èyí kí ẹ tún mi Ṣó pàṣán
Abẹ́ẹ̀ rí. Kábíyèsí ti padà, kábíyèsí ti padà.
Ó ti ṣẹlẹ̀ báyìí.
Ṣó pàṣán. Ẹ ká ẹ ká mute.
Bùsùn kábíyèsí ti padà.
Kábíyèsí ti dé padà.
Ẹ jẹ́ ká mute o.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ padà, kábíyèsí.
So ẹ ṣe. So àwọn òun ló fi jẹ́ pé ńgbà tí ìran bàbá tiwa yẹn á lọ, tí Òǹdókò yẹn sì tún ńgbà tó dátàkè ń bí, ó fẹ́ àkọ́bí babaláku tiwa yẹn. Àwọn tí ìbá tún jẹ́ ọmọkùnrin lẹ́yìn yẹn, wọ́n ti fi àwọn yẹn ṣètùtù ìlú, wọ́n ti fi wọ́n bọlẹ̀. So ló wá jẹ́ pé ìgbà tí bàbá yẹn rí i pé òun fẹ́ jáde láyé, ọmọkùnrin tó kù ẹ̀ ó kéré, ṣùgbọ́n ọmọ tí àkọ́bí ẹ̀ bí fún Òǹdókò ẹ̀ ó ti dàgbà. Bí bàbá yẹn ṣe sọ pé ipò olórí ìlú ní Mẹ̀kọ tá ń pè ní Olúmẹ̀kọ, ipò yẹn gbọ́dọ̀
Ẹ má bínú, ó dà pé network kábíyèsí ni o. Ẹ kàbá ṣàṣe. Àwọn kankan wà tẹ
And ó ṣe ó ṣe ṣe ó ṣe ṣe kán máa pè wọ́n, ó ṣe ṣe kán máa pè wọ́n lórí call as well.
Wà láàrin àwọn ọmọ Òǹdókò, ìran ti Kétu àti àwọn ìran Aláàfin Ọ̀yọ́. So lénìí, àjọṣepọ̀ tó wà láàrin Ìmẹ̀kọ àti Ilékẹ̀tù òun ni pé nígbà tó jẹ́ pé Alákẹ̀tù àkọ́kọ́ tó gbé adé wá láti Òtù Ifẹ̀, òun ni ó ṣe àwa sílẹ̀ àjọṣepọ̀. Kì í sì ṣe Ìmẹ̀kọ ni wọ́n fi adé àkọ́kọ́ yẹn dúró sí, Ilékẹ̀tù ni wọ́n gbé e lọ. Àjọṣepọ̀ yẹn a sì jà wá sì jẹ́ ọmọ fún Alákẹ̀tù àkọ́kọ́. So àwọn ìran àbúrò Alákẹ̀tù àkọ́kọ́ ni wọ́n ń gba adé yẹn kó tó kan Móyèdé. Móyèdé yẹn ni wọ́n pè lọ́ba Ẹ̀dẹ́. Lórí tiẹ̀ ni ọmọ Alákẹ̀tù àkọ́kọ́ Ṣòpàṣán, òun ló kó wọn dé Ilékẹ̀tù, yàtọ̀ sáwọn àbúrò ẹ̀ bí òwe, Àjọjẹ, Ìjà, ìran kíkan, àgbò àkọ́kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìran ìpè babaláku wa, original adé wa tí wọ́n gbé kúrò nífẹ̀ẹ́, òun ló wà lórí Alákẹ́tù. Ìyẹn ló mú àwa máa bu ọlá fún Alákẹ́tù, torí ibi tí wọ́n kọ́kọ́ dé sí òun là ń pè ní Ìmẹ̀kọ lénìí. Kí wọ́n tó dé, ńgbà wọ́n kúrò níbí náà ni wọ́n dé Ìdó. Láti Ìdó yẹn, Ìdó tó di Ìlíkímu lénìí, láti Ìdó yẹn ni wọ́n ti di èrò Ilékẹ̀tù. Ṣùgbọ́n à ń fi ọ̀wọ̀ fún Alákẹ́tù pé adé tí wọ́n gbé kúrò ní Ifẹ̀ tí gbogbo ìran Yorùbá fi gbà pé Alákẹ́tù ló jogún adé, òun ló wà lórí ẹnikẹ́ni tó bá ti jọba ní Kétu.
Ẹ ṣeun, kábíyèsí. Ẹ ṣeun. Ṣé ń gbọ́ mi, kábíyèsí?
So relationship bàbá kì í ṣàwa ní bàbá o, àwa ọmọ Alákẹ́tù àkọ́kọ́ ni wá, so ọmọ la jẹ́ fún un.
Ẹ ṣeun, kábíyèsí. So ìbéèrè kejì wá ni pé kí wá ní ìbáṣepọ̀ Kí wá ní ìbáṣepọ̀ Ìmẹ̀kọ, gbogbo Kétu àti Ilé Ifẹ̀ níbi tí Ṣópàtàn ti ṣẹ̀ wá?
Bó ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. Ẹ tún béèrè yẹn béèrè.
Mo ní kábíyèsí, mo ní ìbéèrè tó kàn ní wípé kí ni ìbáṣepọ̀ láàrin Ìmẹ̀kọ, sorry, láàrin Alákẹ́tù yẹn, sorry, láàrin gbogbo Kétu tí Ìmẹ̀kọ náà jẹ́ ara wọn àti Ilé Ifẹ̀ níbi tí Ṣòpàtàn ti ṣẹ̀ wá.
Ah, lọ́wọ́lọ́wọ́ yìí ìbáṣepọ̀ yẹn ò dán mọ́rán o. Ìbáṣepọ̀ yẹn kò dán mọ́rán torí ìbínú yín pé wọn ò jẹ́ kí Ṣòpàṣán kó jọba sífẹ̀ yẹn, ó wà títí títí tí ó wà títí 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 tó fi dé orí bàbá wa nífẹ̀ẹ́ Adésọjí Adérẹ̀mí.
Ṣé kò sí, kábíyèsí?
Ṣùgbọ́n gbà tó dé orí Olúbùṣe Síjú Adé Okùn Adé, Olúbùṣe kejì, lórí bàbá Síjú Adé Okùn Adé ni wọ́n parí ìjà yẹn. Dé ló gbèsè nífẹ̀ẹ́ kó tó kan bàbá wa ọjà kábíyèsí ọba Ògúnwùsì Ẹniìtàn. Lórí bàbá Síjú Adé Okùn Adé, lórí wọn. Torí Ọọ̀ni kì í wá, Ọọ̀ni ò ní wá ké lórí Ọba Síjú Adé Okùn Adé.
Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí sà.
Olúbùṣe kejì.
Kábíyèsí bàbá.
Olúbùṣe gbà ẹ́.
A lose nǹkan tẹ́ ẹ sọ fún bí ìṣẹ́jú fún bí 30 seconds, a gbọ́ yín.
Mo ń gbọ́.
Ó dà pé network yẹn ó break fún bí 30 seconds, so a gbọ́ nǹkan tẹ́ ẹ sọ láàrin ibẹ̀ yẹn sà. Ẹ sọ bọ́ ibi tẹ́ ti dá dúró ni wípé
Mo nígbà tó di orí
À ń gbọ́ yín báyìí, kábíyèsí.
Kí máa sọ ní ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí mo ní àjọṣepọ̀ tó wà láàrin àwa ìran ilẹ̀ Kétu àti Ilé Ifẹ̀ kò dán mọ́rán, torí ọ̀rọ̀ ìtàn bí Ṣóòpàṣán ṣe kúrò nífẹ̀ẹ́, tó gbádé kúrò nífẹ̀ẹ́, tí wọn ò jẹ́ kó jẹ ọba sífẹ̀ yẹn, ìjà yẹn, ìhúnú yẹn wà. So ìran Kétu kan ò ní wọn ò kí ń lọ sífẹ̀, Ifẹ̀ náà kì í wá sí
Kétu.
Kétu.
Ó dà pa lose wọn fún ìṣẹ́jú àyájẹ́. Ẹ jọ̀ọ́, àwọn ìbéèrè tẹ́ ń béèrè nínú comment section, tó bá ti yá lẹ́yìn ìgbà tá a bá ti parí ètò yìí, a máa lọ sínú àwọn ìbéèrè yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So nǹkan tó bá sọ táwọn pé, ah, bóyá kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń gbọ́ lè máa gbọ́ fọ́ngbà àkọ́kọ́, ṣùgbọ́n kò túmọ̀ sí wípé kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ̀ tí mọ̀ pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀. Tá a bá ti wá lọ sínú àwọn nǹkan tí mo fi fẹ́ràn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé ó láwọn nǹkan tẹ́ pé téèyàn bá sọ, àwọn èèyàn sọ pé irọ́ ni, irọ́ ni. Wọ́n yẹ sọ yìí, a máa wá tú, a máa wá lọ nú àwọn ọ̀rọ̀ yẹn, a máa wá tú palẹ̀, á wá yé wa bá a ṣe débi tá a wà yìí. So tó bá ti ní ẹ̀kọ́ kan tẹ́ pé ẹ tí gbọ́ rí, ẹ má mi kàn. We'll go deeper into it much later, alright? Ẹ bóyá ká máa bá ètò lọ́nà. Kábíyèsí yẹn dà pé network yẹn ń ṣe bákan bákan, but wọ́n ti wọlé padà, dúpẹ́.
Mo see, I catch you there. Àwọn ti padà.
Wọ́n ti padà. Ẹ káàbọ̀, kábíyèsí.
Ẹ ṣé kí n tẹ̀síwájú?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí. À ń gbọ́ yín báyìí, kábíyèsí.
Ẹ bá ń pamọ́ náà, mo ń ṣe nǹkan lọ́wọ́.
A ti ń gbọ́ yín báyìí, kábíyèsí.
Wá ìsíaka. Ẹ ṣeun. So Ńbo lẹ gbọ́ mi dé?
Yes, sir.
Ńbo lẹ gbọ́ mi dé?
A gbọ́ yín débi pé kò sí ìbáṣepọ̀ tó dánmọ́rán láti ìgbà Ṣọ̀pàsán títí dé ìgbà ọba Adésọjí Adérẹ̀mí, ṣùgbọ́n ọba Okùn Adé Síjú Adé, wọ́n wá parí ọ̀rọ̀ yẹn pẹ̀lú Alákẹ́tù. So láti ìgbà Okùn Olúbùṣe kejì, láti ìgbà tí wọ́n ní ó dà pé ẹ̀hónú àti aáwọ̀ yẹn ó ti lọ sí òkun ìgbàgbé. So lọ́wọ́lọ́wọ́ báyìí, ibo wá
Báwo ni wọ́n ṣe parí ìjà yẹn?
À ń gbọ́ yín, kábíyèsí. Okay.
Ọba Okùn Adé Síjú Adé, ó ní òun á wá sí Kétu. Ìgbà tọ́ba Okùn Adé Síjú Adé tó máa dé Kétu, ó kù kìlómítà 3 kó fi wọ ilé Kétu. Ó kù kìlómítà 3 kó ṣe kinní sí Kétu, kó wọ Kétu, ni wọ́n bá lọ gbé Alákétu náà dìde pé ó ní jókòó lórí ìtẹ́ kí Ọ̀ọ̀ni náà wá bá ẹ. Nǹkan tí wàá ṣe ni pé Ọ̀ọ̀ni ti dúró ní bíi kìlómítà 3, máìlì 3 láti wọ̀lú, ìwọ náà dìde. Bí Alákétu Àdìó Adétutù náà ṣe dìde nìyẹn. Wọ́n bá lọ pàdé. Ìgbà tí wọ́n lọ pàdé, tí wọ́n dé ibẹ̀, níbi tí wọ́n ti pàdé, wọ́n ní kí Ọ̀ọ̀ni kọjú da ilé Kétu.
This is brilliant.
Ifẹ̀. Àwọn méjèèjì wá fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, wọ́n wá mú ìyá ewúrẹ́ kan, wọ́n wá gé orí ẹ̀.
Kábíyèsí.
Wọ́n wá tú ẹ̀jẹ̀ sórí àwọn méjèèjì, sára àwọn méjèèjì.
Kábíyèsí.
Ẹ́?
Kábíyèsí, ẹni wọ́n ní kí Ọ̀ọ̀ni da ojú kọ Kétu, kí Alákétu wá dájú kábíyèsí, ẹni kí wọ́n ní kí Ọ̀ọ̀ni dájú kọ Kétu, kí Alákétu wá dájú kọ Ifẹ̀, torí ibẹ̀ yẹn ó dà ibẹ̀.
Ọba kìyìn. Èyí bẹ́ẹ̀ ni.
Ok, à ń gbọ́ yín báyìí. Wọ́n wá mú abo ewúrẹ́.
Wọ́n á mú ewúrẹ́, ìyá ewúrẹ́. Ìgbà tí wọ́n mú ìyá ewúrẹ́ yẹn, wọ́n wá gé orí ẹ̀, wọ́n wá mú ẹ̀jẹ̀ ẹ̀, wọ́n tú u sí orí adé láti orí àtàlákẹ́tù.
Àti Ọọ̀ni Ifẹ̀, wọ́n tú ẹ̀jẹ̀ sí, wọ́n á pè é ní ẹ̀jẹ̀ ìbálàjà. Ẹ̀jẹ̀ ìbálàjà ìyẹn ni wọ́n ṣe, ètùtù yẹn ni wọ́n ṣe tán ni wọ́n á ní kí Alákétu kó yí Júdà. Bí wọ́n ṣe yí Júdà, tóun àti Ọọ̀ni Ifẹ̀ ṣe wá sáàfin Alákétu, òun nìyẹn. Láti ìgbà yẹn, nínú lásìkò yẹn, ìgbà tálákẹ́tù Ọọ̀ni Ifẹ̀ kò ní Kétu, Ọọ̀ni Ifẹ̀ tún fi lọ sí Ṣàbẹ̀. Láti ìgbà yẹn ni ìgbà tí ọba Síjúadé padà, lálákẹ́tù náà wá ṣètò bí wọ́n ṣe, bí òun náà ṣe wá lọ kí Ọọ̀ni nílé Ifẹ̀. Àwọn ọmọ Kétu méjì tí wọ́n ṣe iṣẹ́ yẹn gbòógì, wọ́n pọ̀ o, àmọ́ àwọn tó tayọ nú wọn, ṣe mọ̀ báwọn èèyàn tó bá ṣiṣẹ́ bá pọ̀, àwọn méjì àwọn tó lórúkọ nú wọn la máa ń sọ. Àwọn ni Emeritus Professor Anthony Ìjàọlá Aṣíwájú àti late Professor Benedict Ibitokun. Late Professor Benedict Ibitokun was a lecturer ní University of Ife, OAU. Ìgbà tẹ́mi fi wọbẹ̀, he was even the head of my department, HOD English language. Bàbá Emeritus Professor Anthony Ìjàọlá Aṣíwájú, ẹ̀gbọ́n làwọn jẹ́ lọ́jọ́ orí fún Benedict Ibitokun. So àwọn wà ní University of Lagos nígbà yẹn. So wọ́n pọ̀ láwọn ọmọ ilẹ̀ Kétu, káàkiri ilẹ̀ Kétu, Ìgùá ní, Ìjàlẹ̀ ní, Ìjòhùn ní, Ìjàká ní, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ṣètò yẹn tí Ọọ̀ni Ifẹ̀ fi wá. Ṣùgbọ́n àwọn méjì tẹmọ̀, igi tó yọ nígbó náà lẹ́fúùfù lẹ̀lẹ́ máa ń fẹ́, àwọn nìyẹn. Ibi tí ìjà tó wà tipẹ́tipẹ́ àti Alákétu, tí àwọn náà ti jọ́yìn àwọn baba ńlá wọn, ibi tí ọ̀rọ̀ yẹn, ibi tí ìjà Ifẹ̀ àti ilẹ̀ Kétu parí sí, òun nìyẹn, òun nìyẹn.
Kábíyèsí, kábíyèsí.
Bí ìyẹn ṣe rí láti ìgbà yẹn lọ, òun ni, òun nìyẹn.
Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun kábíyèsí. Mo ń wo fọ́nrán kan tí ọba Alákétu tí wọ́n ṣe láti bá àwọn ọmọ Kétu sọ̀rọ̀ nílé ní tilé toko. Wọ́n sọ̀rọ̀ nípa Láfún